Ìbà ooo, ìbà ìbà kọ́dá ayé, ìbà ọ̀ṣẹ̀dá ọ̀run, ìbà olúgbògí, ìbà àjànà Ifẹ̀.
Bàbá ṣe wèrè máa gbọ́ sí.
Mi ò lọ sọ́dọ̀ àfa àkọ́kọ́ mọ́. Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ̀rín ò yàtọ̀ tó fi dé ìlú òkè bákan náà ṣe ń rìn.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan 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 tó fi kúrò nílé tí mo wá fi gbogbo àgbáyé yìí tí mo fi ń wá ẹ káàkiri?
Ó níṣòro, ṣé o rí kí wọn bá ṣe bí ká bá ṣe bí ń ẹsẹ̀ṣẹ̀ nú rẹ̀.
Máa wí, máa wí, máa wí, máa wí. Tẹ bá lè fi 50,000 naira péré, ẹ̀dán Ọlọ́run wò.
Ẹ wá 20,000 lẹ́tẹ̀.
Èèlò ni kí n wá tẹ̀?
Ẹ wá, ẹ stop, ẹ ṣe ìṣeré ni, ẹ wá ilé yín jìn.
Èmi ni o sọ pé kémi lọ ní sùúrù gbóhùn mi.
Fàfàsì.
Kémi ṣe kí ni?
Fàfàsì.
Kémi fàfàsì. Orí pé tiẹ̀ ti bend. Wo máa fojú ẹ̀rọ àtàlàtà bàbá alárùbá.
Ee, wọn ní kí ló fẹ́?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi padà ní.
Ee, wọn pa yàn bí.
Ṣé o mọ̀ pé torí tiẹ̀ la ṣe fẹ́ break rules wa?
I thought my own problem is worst until I met a friend who still pay loan after divorce.
Àlùbáríkà wà lára ọmọ yìí, ẹ̀ẹ̀mejì mo tí ì ṣe máa ṣẹ̀ kan sí. Ogun tí ń jẹ́ tọ́lọ́.
Téèyàn bá mọ ẹ̀gbẹ́ tóun máa fi sùn, kò ní fi bò.
N tí mo fẹ́ kó mọ̀ sí, èmi máa lọ sọ́dọ̀ àfà.
Kò sí problem.
Tí bá dọ́dọ̀ àfà, nǹkan tí n bá gbà bọ̀ láti ọ̀dọ̀ àfà, ó máa lè.
Why not?
Ẹ wò, ẹ má jẹ́ n parọ́ fún yín, èmi ò ṣàfà gidi.
No.